Aláròye máa wí o.
Ó ṣẹlẹ̀, wọ́n ti mú Bobrisky ní bọ́dà Sẹ́mẹ̀. Àsìkò yìí kì í ṣe èyí tó dára rárá fọmọkùnrin jayéjayé Èkó tó máa ń múra bíi obìnrin, tó sì tún máa ń sọ̀rọ̀ bíi obìnrin ní Idris Okuneye, tí gbogbo èèyàn mọ̀ sí Bobrisky. Ó ti tọ́jọ́ 3 tẹnu tí ń kan ọmọkùnrin náà, ṣùgbọ́n ròyìn tó ta Aláròye lọ́wọ́ ni pé àwọn aṣọ́bodè ilé wa ti mú ọmọkùnrin náà lásìkò tó fẹ́ẹ́ kọjá sórílẹ̀‐èdè Benin, níbi tó ti fẹ́ẹ́ lọ́ọ́ fara pamọ́ sí nítorí ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sùn tó wà lọ́rùn rẹ̀. Gẹ́gẹ́ bí Very Dark Man, ọmọkùnrin tó táṣìírí Bobrisky tí wọ́n tún máa ń pè ní Mummy of Lagos, pé kò sun oorun kan lọ́gbà ẹ̀wọ̀n lásìkò tílé-ẹjọ́ rán lẹ́wọ̀n, tó sì tún fún iléeṣẹ́ tó ń gbógun tiwa ìbàjẹ́ àti ṣíṣòwò ìlú mọ̀kùmọ̀kù ńlẹ̀ wa lówó kí wọ́n lè pọ̀kan nínú àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ rẹ́ ṣe sọ. Ó lọ́dọ̀ àwọn aṣọ́bodè ilé wa lọmọkùnrin náà wà báyìí tí wọ́n ti ń fọ̀rọ̀ pò ó níkùn pọ̀. Wọ́n ti gbàwé ìrìnnà ẹ̀, ó sì wà lọ́dọ̀ wọn. VDM ní níṣe ni Bobrisky fẹ́ẹ́ sá lọ sórílẹ̀‐èdè Benin nítorí bí ìgbìmọ̀ táwọn aṣòfin gbé kalẹ̀ ti ṣe bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án nítorí fọ́nrán kan tó gborí ayélujára láìpẹ́ yìí. Ọkùnrin yìí ní nígbà tí Bobrisky dẹnu bodè Benin, èyí tí ibà fi bọ́ sílẹ̀ kó lọ́ọ́ lu pásítọ̀tì rẹ̀ lọ́dọ̀ àwọn aṣọ́bodè, ẹnìkan ló rán pé kó lọ́ọ́ bóun lù ú, tóun fúnra ẹ̀ sì fara pamọ́ sínú mọ́tò. Lásìkò náà làkàrà tú sépo, wọ́n fa gbùrù ní gbùrù bá fagbó. Èyí ló fà á tí wọ́n fi mú ọmọkùnrin tó máa ń ṣe bíi obìnrin náà tó sì ti wà lákàtà wọn. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, àìpẹ́ yìí làwọn aṣòfin gbégbìmọ̀ kan kalẹ̀ pé kí wọ́n wádìí fọ́nrán kan tó gborí ayélujára níbi tí Bobrisky ti sọ pé òun fẹ́ẹ́ fáwọn alákòóso ọgbà ẹ̀wọ̀n lówó kóun má bàa sùn nínú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ló tún sọ nínú ìtàkùrọ̀sọ ọ̀hún pé òun fẹ́ẹ́ fàjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ ńlẹ̀ wa lówó kí wọ́n lè yọ ẹ̀sùn ṣíṣe àrọ́ńdàrọ́ǹdà owó kúrò lọ́rùn òun. Lásìkò yìí kan náà lògbóǹtarìgì agbẹjọ́rò ilé wa ní Fẹ́mi Fálànà tún fẹ̀sùn kàn án pé àfi kókó ohun tó sọ nínú fọ́nrán náà póun fún ọmọ òun lówó kọkùnrin agbẹjọ́rò náà lè ràn án lọ́wọ́ láti gbàdáríjì lọ́dọ̀ ìjọba jẹ́. Ó ní tí ò bá kọ́rọ̀ náà jẹ́ kó sì tọrọ àforíjì, òun yóò pè lẹ́jọ́. Bó tilẹ̀ jẹ́ pé Bobrisky kò sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́ lórí ohun tí ọkùnrin agbẹjọ́rò yìí ní kó ṣe, ohun tí Mummy of Lagos, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè sọ ńgbà tó ń fèsì ọ̀rọ̀ náà ni pé òun ò bẹ́nìkankan sọ̀rọ̀ o, òun kọ́ lòun sọ̀rọ̀ nínú fọ́nrán náà, àti pé ẹni tó gbé e jáde ní kí wọ́n lọ́ọ́ bá, kí wọ́n béèrè ibi tó ti rí i lọ́wọ́ rẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, Bobrisky wà lọ́dọ̀ àwọn aṣọ́bodè báyìí níbi tí wọ́n ti ń fọ̀rọ̀ pò ó nífun pọ̀.